A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Mínísítà ìpínlẹ̀ fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ Ayọ̀délé Ọláwándé ti sọ wípé ṣìkìṣìkì máa mì ní Ààrẹ Bọ́lá Tinubu. Ààrẹ ní ọrọ̀ débi wípé kò nífẹ̀ẹ́ sí kíkó owó orílẹ̀-èdè jẹ. VON ni wọ́n jábọ̀ ìròyìn wípé Ọláwándé sọ èyí níbi ìgbìmọ̀ ìdúnàádúrà ọlọ́sẹ̀ tí ẹ̀ka iléeṣẹ́ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni mínísítà ti rọ ọmọ orílẹ̀-èdè kí wọ́n ṣe sùúrù pẹ̀lú ìṣèjọba Tinubu bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé láìpẹ́ láì jìnnà ìyípadà rere yóò fi ojú hàn. Mínísítà ṣàlàyé wípé Ààrẹ Bọ́lá Tinubu kì í ṣe akúṣẹ̀ẹ́, ọlọ́rọ̀ gidi ni, ẹni tí ó ti rí owó ni, fún ìdí èyí owó orílẹ̀-èdè kò jọ ọ́ lójú. Ó ní ipò adarí ní í ṣe pẹ̀lú àfojúsùn láti sìn. Ẹni tí ó jẹ́ mínísítà lónìí yóò padà di mínísítà àná, bẹ́ẹ̀ ló rí fún gbogbo ipò, ṣùgbọ́n ipa rere tí ènìyàn bá fi lélẹ̀ ni yóò máa tọ̀ ọ́ lẹ́yìn. Tinubu tí ó ṣe gómìnà fún sáà méjì àti sẹ́nẹ́tọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ káàkiri ẹ̀ka. Bákan náà ni obìnrin àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu náà sọ ní gbangba níbi ìsìn ìdúpẹ́ lẹ́yìn tí ọkọ rẹ̀ gbàjọba wípé ẹbí àwọn kò nílò ọrọ̀ orílẹ̀-èdè nítorí omi ti wà nínú àmù kójò tó rọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Àgbà ọ̀jẹ̀ tí ó tún jẹ́ oníṣòwò ńlá Alhaji Aminu Alhassan Dantata ti ṣe ìdálọ́lá bílíọ̀nù 1.5 náírà fún àwọn tí wọ́n ní ìṣòro ẹ̀kún omi ní ìlú Maiduguri, ìpínlẹ̀ Borno. Dantata ṣe àgbékalẹ̀ owó yìí nígbà tí ó darí aṣojú láti ìpínlẹ̀ Kano lọ ilé ìjọba ní ìlú Maiduguri lónìí ọjọ́ Ìṣẹ́gun bí ó ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí gómìnà ìpínlẹ̀ Babagana Zulum, ìjọba ìpínlẹ̀ àti ará ìpínlẹ̀, pàápàá jùlọ àwọn tí ó pàdánù ẹni wọn sínú ìjàm̀bá ẹ̀kún omi. Dantata, ẹni ọdún 96, 96 years, tí ó kérora lórí ipò ọrọ̀ ajé orílẹ̀-èdè, rọ àwọn olówó àti ọ̀tọ̀kùlú ìlú pẹ̀lú àwọn adarí olóṣèlú kí wọ́n yí ìwà padà kí wọ́n sì bẹ̀rù Allah nínú gbogbo ohun tí wọ́n bá ń ṣe. Ó wá gba àdúrà fún àlàáfíà àti ìrẹ́pọ̀ ní ìpínlẹ̀ Borno àti orílẹ̀-èdè lápapọ̀. Nígbà tí ó ń fèsì ní Gómìnà Zulum fi ìdùnnú rẹ̀ hàn sí àgbà ọ̀jẹ̀ fún inú ire rẹ̀, ó ní èyí ṣe àfihàn ìrètí ńlá fún ìṣọ̀kan lákòókò ìpèníjà wọn. Ó ní ará ìpínlẹ̀ Borno mọ rírì àbẹ̀wò rẹ̀, kí Allah tẹ̀síwájú àti máa bùkún fún un. Ìgbésẹ̀ yìí ń wáyé lẹ́yìn tí ìbátan Dantata, Alhaji Aliko Dangote náà ṣe ìdálọ́lá bílíọ̀nù 1 náírà fún àwọn tí wọ́n rí ìjàm̀bá ẹ̀kún omi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Èdè àìyedè tó ń lọ lọ́wọ́ láàárín iléeṣẹ́ NNPCL àti iléeṣẹ́ ìfọpo Dangote lórí owó jálá epo ni ó ti fa ìjákulẹ̀ láàárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn ọmọ orílẹ̀-èdè ṣe ń retí wípé ṣíṣí tí wọ́n ṣí iléeṣẹ́ ìfọpo Dangote yóò ṣe àdínkù owó jálá epo àti gbígbẹ́kẹ̀lé epo tí wọ́n ń kó wọlé láti òkè òkun, ṣùgbọ́n kàkà kó dẹ̀ lára ìyá àjẹ́ ló tún fi gbogbo ọmọ bóbìnrin, èyí tí wá fa ìpòrúru ọkàn jákèjádò orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed ti kan mínísítà agbègbè ilé ìjọba Nyesom Wike lábùkù bí ó ti pè é ní olóṣèlú tí inúu rẹ̀ ti pò pọ̀ (frustrated politician). Mohammed fi èyí fèsì sí ìlérí tí Wike ṣe wípé òun yóò dáná wàhálà sí ìpínlẹ̀ gbogbo àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP nítorí wọ́n fi ìṣọ̀kan wọn hàn sí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara. Ìròyìn jábọ̀ wípé síwájú àkókò yìí ni ẹgbẹ́ àwọn gómìnà PDP bu ẹnu àtẹ́ lu ìlérí tí Wike ṣe sí wọn. Níbi ìgbàlejò ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tí ó wáyé lónìí ní ìpínlẹ̀ Bauchi ni Mohammed ti ṣe àpèjúwe ìlérí Wike ní olóṣèlú tí ọkàn rẹ̀ kò balẹ̀. Bákan náà ni ó sọ wípé èdè àìyedè tó ń lọ lọ́wọ́ láàárín ẹgbẹ́ òṣèlú PDP kì í ṣe àfinújà, kí ẹnikẹ́ni má ṣi èyí gbọ́. Bí gómìnà ṣe sọ wípé ìpínlẹ̀ Bauchi ní agbára láti lè yanjú ìpèníjà tí ó bá fẹ́ gbérí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ti fi ọwọ́ọ ṣìkún òfin mú ẹlẹ́wọ̀n kan, Abubakar Mohammed, ẹni ọdún 27, tí ó sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n ìlú Maiduguri látàrí ẹ̀kún omi tí ó wó apá kan ọgbà ẹ̀wọ̀n. Mohammed ni ó ń ṣe ẹ̀wọ̀n lọ́wọ́ látàrí ẹ̀ṣẹ̀ ìpànìyàn tí ó ṣẹ̀. Nínú àtẹ̀jáde òní láti ọwọ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno, Ahmed Wakil, ni ó ṣe àfihàn bí Mohammed ṣe ríbi sá jáde ní ọjọ́ 15 oṣù kẹsàn-án láàárín aago 3 ọ̀sán. Fìjìláńtẹ́ kan tó ń gbé ní agbègbè ni ó kófìrí Mohammed ní ìlú Gubio tí ó sì kàn sí àwọn aláṣẹ ní kíákíá. Ikọ̀ ọlọ́pàá ìpàráàrò ni ó súré bọ́ sójú iṣẹ́ tí wọ́n fi rí ẹlẹ́wọ̀n yìí mú padà kí wọ́n tó jọ̀wọ́ọ rẹ̀ fún àwọn aláṣẹ ọgbà ìwàtúnṣe. Àtẹ̀jáde náà tẹ̀síwájú wípé ìgbìyànjú ṣì ń lọ lọ́wọ́ láti rí àwọn yòókù mú bí wọ́n ti rọ ará ìlú kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí kí wọ́n sì ṣe àfisùn sí àgọ́ ọlọ́pàá bí wọ́n bá kófìrí ìrìnsí tí ó rú wọn lójú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Alákòóso gbogboògbò fún Ìjọ Ìràpadà, Pásítọ̀ Enoch Adébóyè ti ṣe àfihàn bí ìpòǹgbẹ àti darí ẹ̀ka iṣẹ́ ológun ṣe yọrí sí òfo. Adébóyè ṣe ìrántí ìṣẹ̀lẹ̀ kan ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn tí ẹnìkan tàn án wípé yóò bá wá iṣẹ́ sí ipò tí ó dára. Ó ní ọ̀gbẹ́ni tí ó pe ara rẹ̀ ní olùgbanisíṣẹ́ sí ẹ̀ka iṣẹ́ ológun paramilitary yìí ṣi òun lọ́kàn láti kó owó sílẹ̀. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Olùṣọ́-àgùntàn ti ṣe àfihàn yìí lánàá. Ó ní kò sí ìgbésẹ̀ tí àwọn fẹ́ gbé tí àwọn kì í fi ti Olúwa síwájú, ṣùgbọ́n nítorí ìfẹ́ tara láti rí ipò ni òun ṣe gbà tí òun sì kó owó sílẹ̀ láì mọ̀ wípé ẹ̀tàn lásán ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká òṣèré ilẹ̀ Nàìjíríà Lékan Ọlátúnjí ti kọ ọ̀rọ̀ ìrántí lórí olóògbé aya rẹ̀ fún ayẹyẹ ọdún kan ìpapòdà rẹ̀. Oṣù kẹsàn-án ọdún tí ó kọjá ní òṣèré yìí pàdánù ìyàwó rẹ̀, ìyá ọlọ́mọ mẹ́ta. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ni ó ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn bí ó ti sọ̀rọ̀ lórí àtẹ̀mọ́ra tí ó ní láti ṣe láìsí ìyàwó rẹ̀. Ó ní ìyàwó yìí jẹ́ okun, ẹnìkejì àti àtùpà fún un nígbà ayé rẹ̀. Ó gbóríyìn fún ìgbàgbọ́ rẹ̀, ìtọ́jú àwọn ọmọ àti ìfẹ́ àìṣẹ̀tàn. Lékan ní òun àti àwọn ọmọ ni wọ́n jọ ń ṣe àfẹ́rí rẹ̀ wípé ó ṣòro láti gbàgbọ́ wípé kò sí pẹ̀lú wọn mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Jay-Jay Okocha ti darapọ̀ mọ́ ìdíje ọ̀rọ̀ tó ń lọ lórí tani ògbólógbòó agbábọ́ọ̀lù fún sáà yìí, Lionel Messi tàbí Cristiano Ronaldo. Láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni ọ̀rọ̀ ti ń jẹ jáde lórí àwọn méjèèjì. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Pulse Fun Facts ní Okocha ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn méjèèjì ni wọ́n dáńgájíá bí ó ti mú Messi gẹ́gẹ́ bí ẹni tí ó dáńgá jùlọ. Okocha ni ó ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù láàárín ọdún 1990 sí 2012. Níbẹ̀ ni ó ti di ìlúmọ̀ọ́ká fún òye rẹ̀ lórí bọ́ọ̀lù àti àkókò rẹ̀ ní England, pàápàá jùlọ bí Bolton Wanderers ṣe fún un ní ìnagijẹ. Scholes, tí òun náà ń gbá bọ́ọ̀lù pẹ̀lú Ronaldo ní Manchester United láàárín ọdún 2003 sí 2009 náà sọ sí wípé Messi ni ó dáńgá ju Ronaldo lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Midfielder fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons, Ngozi Okobi ti kéde ìbímọ rẹ̀ àkọ́kọ́. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Okobi ti ṣe ìkéde yìí lórí bí ó ti gbóríyìn fún Ọlọ́run tí ó sọ ọ́ di ìyá. Síwájú àkókò yìí ni Okobi ti ń bójútó ilé àti iṣẹ́ rẹ̀ nídìí bọ́ọ̀lù. Àìpẹ́ yìí ni ẹni ọgbọ̀n ọdún yìí gba ìyọ̀ǹda kúrò nínú iṣẹ́ bọ́ọ̀lù lẹ́yìn tí akọ́nimọ̀ọ́gbá wọn àná Randy Waldrum yọ ọ́ kúrò nínú ikọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.